Mínísítà ọ̀rọ̀ ìlú Àbújá lórílẹ̀‐èdè yìí tó tún jẹ́ gómìnà àná ní ìpínlẹ̀ Rivers, ìyún Nyesom Ezenwo Wike, ó mà ti sọ̀rọ̀. Ó ti lérí pé òun ṣetán láti fi kọ̀wé fipò sílẹ̀ kúrò nínú ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àti wípé òun yóò fi ipò mínísítà òun sílẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu bí wọ́n bá lè ṣe ìwádìí gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Rivers tó tún jẹ́ mínísítà ọ̀rọ̀ ìrìnnà lórílẹ̀‐èdè yìí lánàá, ìyún Rotimi Amaechi, tó sì ní má bá ṣe ìwádìí ìyàwó Rotimi Amaechi tó ń jẹ́ Judith Amaechi. Bí ò bá rí bẹ́ẹ̀, ó ní kẹsẹ̀kẹsẹ̀ kí gbogbo ọmọ Nàìjíríà kan mọ̀ òun fọ́rọ̀ òun o, òun yóò gbé báàgì òun, òun yóò kúrò ní ipò mínísítà ọ̀rọ̀ ìlú Àbújá, òun yóò sì dágbére fún ìjọba Tinubu pátápátá. Ǹjẹ́ kí ló fa ọ̀rọ̀ tí Wike ń sọ ẹ̀? Kí ló sì fà á tó fi ń lérí gidigidi báyìí? Ó mà ní bóun àti Amaechi bó ṣe tó jọ bẹ̀rẹ̀ sí ní takùn síra wọn látìgbà tí Amaechi tóun náà tó ti farahàn gẹ́gẹ́ bí àwọn olóṣèlú tó darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú ADC lọ́sẹ̀ tó kọjá, tó sì ń sọ̀rọ̀ burúkú nípa ìjọba Tinubu tí Wike ń ṣiṣẹ́ nù ẹ̀, ìní Wike náà mà ti ń sọ̀rọ̀ burúkú sí Rotimi Amaechi padà nínú ọ̀sẹ̀ tá a sì wà yìí. Ìní tẹlifíṣàn Channels TV ni wọ́n ṣe ìfọ̀rọ̀wérọ̀ fún Rotimi Amaechi. Níbẹ̀ ni wọ́n ti bí léèrè ńgbà tó ní mẹ̀kúnnù tí ò lówó lọ́wọ́ lòun pé níbo wá ló ti ń gbé bùkátà rẹ̀ nígbà tó lóun ò lówó lọ́wọ́. Amaechi sì jẹ́ kó di mọ̀ yìí pé oníṣòwò tó ń ta aṣọ ní ìyàwó òun, àti pé látara okòwò tó ń ṣe ní òun ti ń rí owó. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí mà ní Wike ló ń fìbínú fèsì sí nígbà tóun náà ṣe ìfọ̀rọ̀wérọ̀ lórí tẹlifíṣàn Channels. Wike ní baba ńlá onírọ́ ìní Amaechi, àti pé òpùrọ́ ayé àtọ̀run ni. Ó ní ìyàwó ẹ̀ kì í ṣe oníṣòwò, kì í sì ṣe ẹni tó ń taṣọ kankan. Ó ní kọ́ńtíráàtì ìjọba ìní ìyàwó ẹ̀ ń gbà, àti pé jìbìtì ìní ìyàwó ẹ̀ ń gbà, ibẹ̀ l'Amaechi náà sì ti ń jẹun. Wike jẹ́ kó di mọ̀ wípé àjọ tó ń rí sí ìdàgbàsókè ilẹ̀ Niger Delta, ìyẹn Niger Delta Development Commission, NDDC, ó ní odidi bílíọ̀nù 4 náírà, ₦4 billion, níyàwó Amaechi, Judith Amaechi, ló ń gbà nínú àjọ náà lóṣooṣù, ìyẹn tó jẹ́ bílíọ̀nù 48 náírà lọ́dún, ₦48 billion. Ó ní ntí ìyàwó Amaechi lòun fowó náà ṣe ìnípò fi ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn obìnrin agbègbè Niger Delta, ṣùgbọ́n tó náà ń kówó náà jẹ ni. Wike ní àṣírí ọ̀rọ̀ yìí ti tú tẹ́lẹ̀, ṣùgbọ́n mínísítà ọ̀rọ̀ ìdájọ́ lórílẹ̀‐èdè yìí àná tóun àti Amaechi jọ ṣiṣẹ́ mínísítà lábẹ́ ìjọba Buhari, èèyàn Malam, èèyàn Abubakar Malami, ó lóun ló fọwọ́ bo ìwádìí ìmọ́lẹ̀ tí ò jẹ́ kí ìyàwó Amaechi kó ṣẹ̀wọ̀n. Wike wá ní kí Tinubu jọ̀wọ́ kó tún ìwádìí náà bẹ̀rẹ̀. Ó ní bí ò bá fi rí bẹ́ẹ̀ tí wọ́n rí pé ìyàwó Amaechi ó ń gba bílíọ̀nù 4 náírà nínú àpò àjọ tó ń rí sí ìdàgbàsókè agbègbè Niger Delta, ó lóun ṣetán láti kọ̀wé fipò sílẹ̀, òun yóò sì tún kúrò nínú ìjọba Tinubu ní kíá.